Ó ti rọ́ mi ọ̀lẹ́wọ̀. Àwòkọ́. Àkàṣọ lórí wa ọba tó láyé ọba tó lọ. Títí bọ́lọ̀ kò padà fi wé bẹ́ẹ̀ ni kò láfiyọ. Ó fà mí yọ láàrin èrò. Ayọ̀ mi kún inú mi dùn gan. Àkàṣọ gbogbo ibi tọ́wọ́ mi kù sí. Lórí iṣẹ́ tó rán mi ọba ọlọ́run mi. Ọlọ́run ló búra fún wa ní ìjọ dáadáa. Láíláí kò sì ní sú mi kò sì rí rẹ̀ mi. Ọlọ́run mi lọ́wọ́ kò fún mi àwọn. Àníyàn rẹ̀ tí mo ní síra mi. Jọ opportunity tó rí lọ́rẹ̀ mi o. Kọ́lájà níwọ̀n tó wáyé ṣòro. Èmi sábàrà bájá tó bájá gbogbo. Ìgbà yẹn ló máa wá rí pé kó sẹ́nìkan àbọ̀bá ńlá. Ìsìnkáwà. Máa ti bẹ̀rẹ̀ àwọn ẹ̀rọ. Sọpẹ́tẹ́lẹ̀ ó máa mà dáwọ́ ẹ̀rù rárá o. Tó ń ṣe láàyè mi lọ́wọ́lọ́wọ́. Ilé àwọn làwọn yìí sọ jáde pé ọlọ́run máa mà dáwọ́ ẹ̀rù rárá. Ọlọ́run máa mà dáwọ́ ẹ̀rù rárá. Sẹ́ríkì fújì máa wulẹ̀ Àlàó Adékúnlé. Ìgbà fújì máa wulẹ̀ Àlàó Adékúnlé. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀dá àbìmí Àlàbí Àjíbọ́lá. Àṣírí yìí ò ní tú ẹ̀rí dọ́là èèyàn mi. Bọ́lá tó ló fún ọkùnrin bàbá Fátímà. Pàṣẹ kọ́lá ó máa mà dáwọ́ ẹ̀dùn rárá. Ó ń ṣe láàyè yẹn lọ́wọ́lọ́wọ́. Nítorí pé lójoojúmọ́ ni mo máa ń bẹ̀ lọ́wọ́ wípé rọ́bà àdó. Láti bọ̀ nínú ìyá àsọ̀tà. Ayíra ti àsọ̀tà. Ó yẹ ṣeré, ó yẹ jẹ́ ṣeré. Ẹ̀yin tàlà ní Pasuma ìjọba. Gbogbo àwọn tí Paso ẹjẹ́ aṣọ báyìí. Mo ní pé ṣé Paso ọjọ́ ẹ̀kọ́. Alábí ọjọ́ yẹn náà lò ó. Paso Las Vegas, Paso Àríyá, Paso Chicago lórí òkè Mùṣín. Gbogbo ògbó ládùúgbò mi ìdí bàbá dé. Ìyẹn ní ọjọ́ ènìyàn ọ̀pọ̀ ní ìfọ́nù. Ẹ jọ̀ọ́, ẹ fi sùúrù sí. Ẹ fi sùúrù sí. Báyìí aláwọ̀ aláìka dé kúló. Láàfin aláwọ̀ sí. Àyànfẹ́ aláwọ̀ Sùláìmọ́nà ìmẹ̀kù. Mo ní pé Sùláìmọ́nà ló ń bọ̀ yìí àyànfẹ́ lọ. Ẹ jọ̀ọ́ ẹ fi ètò sí ogúnlọ̀ pariwo. Sùláìmọ́nà ló ń bọ̀ yìí àyànfẹ́ lọ. Tó bá ń gbọ́ kìkìkìkì. Tó bá ń gbọ́ kìkìkìkì. Tó bá ń gbọ́ kìkìkìkì. Àtúnkìlẹ̀ ìlẹ̀ Sùláìmọ́nà ló bọ̀ yìí àyànfẹ́ lọ́wọ́. Láti ní Alábí wọ́n jíṣẹ́ yín fún mi àṣírí yìí ò ní tú. Pàṣẹ Ọlọ́run máa má lù yín. Ajíbọ́lá ẹ̀jọ̀ àtàjà sàtòwé for some time. Ọlọ́run máa má lù yín o. Kò sí bó ti lè wù kẹ́ẹ̀dá ó tóbi tó. Kò kọjá ẹgbà lọ́wọ́ Ọlọ́run Paso. Ọlọ́run máa má lù yín mo bẹ̀bẹ̀ ní. Títí yín náà láàyè Paso. Àtijọ́ lórí èyí sì rárá. Màá pass message kékeré ní ìlú. Ó ṣe jẹ́ ti Paso náà ń wí. Ó ṣe jẹ́ ti Tàlàbí ló ń wí. So Bá fi lè ṣàṣíwájú oríire ní ewu ni. Ewu tó bẹ́ẹ̀ níbẹ̀ lọ́wọ́ Ọlọ́run kò ní ewu yín láéláé. Torí pé àrẹ́tì àtijọ́ lórí jáde yẹn, báṣíwájú bá lọ sóde pẹ̀lú gbogbo ọmọ ìjọ pàṣẹ, báṣíwájú bá lọ níwájú, gbogbo àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn wọ́n á máa yín mú sí i. Wọ́n máa sọ pé aṣíwájú ti mọ̀ pa máa sáré bá wọn, ìyẹn ló ṣe ń yọ níwájú. Olórí ò lè mórí bọ́ o, ipò àgbàlẹ̀ wa o. Ẹ̀ẹ́kejì, báṣíwájú bá tún bọ̀ lẹ́yìn wọn á tún máa sọ̀rọ̀. Dáàdì mi, kí wọ́n tún máa wí? Wọ́n á ní ẹ fi wọ́n sílẹ̀, ẹ̀jẹ̀ ẹ̀kọ́ máa ṣe gbéraga. Ṣáà bá ṣe ń bọ̀ lẹ́yìn wa yẹn, wọ́n ti mọ̀ pa máa dúró dà wọ́n, ìyẹn ló ṣe ń yọ bọ̀. Báṣíwájú bá tún ronú pé ẹ jẹ́ ká jọ rìn pọ̀, ká jọ máa lọ ọmọ bẹ̀ta, wọ́n á tún sọ̀rọ̀ kí ayé tún máa wí. Wọ́n á ní ẹ fi wọ́n sílẹ̀, wọ́n fẹ́ gbọ́ òun tá a fẹ́ sọ ni, ìyẹn náà ṣe tún fẹ́ bá wà ní. Wọn ò ní yé ti pàṣẹ sọ, wọn ò ní yé ti pàṣẹ sọ. Lẹ́jà ń pé Ọlọ́run máa má lù yín, Àlàbí, Ọlọ́run máa má lù yín o. Kò sí bó ti lè wù kẹ́ẹ̀dá ó tóbi tó, kò kọjá ẹgbà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run máa má lù yín, bàbá wa sílá. Sẹ́ríkì fújì máa wulẹ̀ Àlàó akẹ́yìn náà sílé. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayka ya Muhammad.
Ẹ pàlù ó ń sùn yín ni. A kí ìwọlé bàbá wa Alhaji Sulaiman Alao Malaika. Ẹ jẹ́ ká lọ jókòó torí Ọlọ́run. Ẹ̀yin tẹ̀ ń bá mi ṣiṣẹ́ gan, ẹni méjì ni mo fẹ́ rí lẹ́yìn mi, lẹ́yìn Chinedu àti AY lọ́tọ̀. Ẹ jẹ́ ká lọ jókòó torí Ọlọ́run, torí Ọlọ́run. King Sulaiman Alao Malaika, ẹ káàbọ̀ sà.
Na'am.
Ẹ jẹ́ ká lọ jókòó torí Ọlọ́run.